بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين، نبينا الأمين، وعلى آله الطيبين وصحابته غر الميامين وأزواجه أمهات المؤمنين ومن استنى بسنتهم وقتفى آثارهم واتبع هداهم إلى يوم الدين وسلم تسليما كثيرا مزيدا، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Atúndúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba ẹlẹ́bùrú ìkẹ́, ọba tí ó ga ju gbogbo tó ga lọ, ọba tí agbára rẹ̀ tó rọ kiri ká gbogbo tí ń bẹ ń sánmà àti ilẹ̀ẹ́lẹ̀, àti tó ṣe fojú rí àti tí ò ṣe fojú rí. Àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀ kọ́lọ́n kọ́ mọ́ṣájọ́ jàre tó bá ṣe fún iṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run wọlé Ọlọ́run kó mọ̀ wọn lórí rẹ̀ nìkan, kó bá wọn sàhábà àti gbogbo àwọn mùsùlùmí tó ń fi ìṣe kọ́ṣe àwọn sàhábà títí di ọjọ́ ìgbéra kẹ́. Lẹ́yìn wá gbà náà, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ètò wa òun náà ni à ń bára wa sọ̀rọ̀ nípa àwọn sàhábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ìmọ̀nà, àwọn ẹni ẹrẹ, àwọn ẹni iwájú, àwọn ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, àwọn tí wọ́n jọ máa àlùjánnà. Tó òun ni ó fi jẹ́ wípé ẹni tó kàn nínú àwọn tá a tún mú lẹ́nu pẹ̀lú ògo Ọlọ́run Ọba nínú àwọn al-ashara al-mubashsharuna bil janna, nínú àwọn 10 tí wọ́n gba sàtífíkẹ́tì àlùjánnà látàyé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, tó ti ń sọ fún kálukú wọn pé ìwọ máa pèpè ó ti dọ́mọ àlùjánnà, ọmọ àlùjánnà ni wọ́, ọmọ àlùjánnà ni wọ́, ọmọ àlùjánnà ni wọ́. Nínú àwọn tá a tún mú lẹ́nu òun náà ni àṣírò ìkẹwàá wọn. Àti dárúkọ Abubakar, àti sọ̀tàn Umar, àti sọ̀tì àfáwà Uthman, àti sọ̀tì àfáwà Ali, àti sọ̀tì àfáwà Talha, àti sọ̀tì àfáwà Zubayr, àti sọ̀tì àfáwà Abdurrahman bin Auf, àti sọ̀tì àfáwà Sa'd bin Abi Waqqas. Ẹni tí a tún bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ tó jẹ́ kẹwàá wọn, òun náà ni àfáwà Sa'id ibn Zayd. Sa'id ibn Zayd, àfáwà Sa'id ibn Zayd, kọ́lọ̀n kí ọmọ ṣàjọ jàre kó wá ṣe àlékún kí àtìgẹ̀ fún ní alkiyama. Inú àwọn kẹwàá nínú àwọn tí Ànábì sallallahu alaihi wasallam tán fún ní sàtífíkẹ́tì àlùjánnà látàyé òun ni. Kí lórúkọ àfọwọ́ Sa'id ibn Zayd? Kọ́lọ̀n bá yọ́nú sí. Orúkọ rẹ̀ òun ni Sa'id ibn Zayd ibn Amr ibn Nufail ibn Abdul Uzza ibn Riyah ibn Abdillah ibn Qurt ibn Zirah ibn Adi ibn Ka'b ibn Lu'ay al-Qurashi al-Adawi radiyallahu ta'ala anhu. Afọwọ́ Sa'id ibn Zayd, kọlọ̀n kí mọ́ṣàbá yọ́nú sí. Àwọn tí wọ́n ṣẹ̀ dáálẹ̀ òun làwọn tá a ti kà fún wa yẹn. Kọlọ̀n kí mọ́ṣàbá ṣàlékún kí á ti gẹ̀, kọlọ̀n kí mọ́ṣàbá ṣàlékún kí á ti gẹ̀ fún. Afọwọ́ Sa'id ibn Zayd, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, a ní al-Adawi. Al-Adawi ó túmọ̀ sí pé min Bani Adi, inú àwọn fámìlì Adi ló ti wá. Ó túmọ̀ sí wípé òun àti Umar fámìlì kan náà ni wọ́n. A sọ fún wa pé Adawi náà ni àfọwà Umar min Bani Adi, nínú àwọn ìdílé àwọn Banu Adi. Kọlọ̀n kọ́ mọ́ṣàbà yọnu sáwọn méjèèjì. Ẹ wá rí bó ṣe tan mọ́ Umar, ọ̀nà tó tan mọ́ Umar ó pọ̀ gan. Àjọṣepọ̀ wọn ó ṣe kí ni o, ó kì díẹ̀, torí pé ọmọ ọ̀nkù Umar òun ni àfọwà Zubair, èyí tí ń ṣe Zaid ibn Amr ibn Nufayl, ọmọ ọ̀nkù Umar ni radiyallahu ta'ala anhu. So Sa'id ló wájọ́ mọ́ ọ̀nkù Umar, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọnu sí. Ẹ wá rí bàbá tó bí ìyá wa Sa'id ibn Zaid ń jẹ́ Fatima bintu Ba'ja, Fatima bintu Ba'ja, kọ́lọ̀ kó mọ́ṣàbà yọnu sí. Bákan náà àfáwà Sa'id ibn Zaid yìí náà, ká tún fi lè understand ẹbí rẹ̀ àtàwọn fámìlì rẹ̀ dáadáa, òun lẹ̀gbọ́n Atika bintu Zaid. Atika bintu Zaid, àrí pé Sa'id ibn Zaid la pé Atika náà bintu Zaid, ẹ̀gbọ́n ló jẹ́ sí. Sa'id yìí, ká tún lè understand yẹ dáadáa, òun ló tún fẹ́ àbúrò Umar tá a mọ̀ sí Ummu Jamil, Fatima bintu al-Khattab, Fatima bintu al-Khattab radiyallahu ta'ala anhum wa ardahum. Kọ́lọ̀ kó má ṣàbá yọ́nú sí gbogbo wọn. So ká lè mọ̀ wípé àfáwà Sa'id ibn Zaid òun àti Umar nídìílé Bani Adi òun náà ti jáde, wọ́n sì jẹ́ nìkan tí wọ́n wọra wọn púpọ̀. Wọ́n fẹ́ àbúrò ara wọn, wọ́n fẹ́ àbúrò ara wọn. Umar ó fẹ́ Àbúrò Zaid tí ń ṣe Atika. Zaid náà fẹ́ àbúrò Umar tí ń ṣe Fatima, kọ́lá kó ṣàbà yẹnu sí wọn. So afáwa Sa'id ibn Zaid radiyallahu ta'ala anhu, ó jẹ́ nìkan tó ṣe wípé ìṣẹ̀mí rẹ̀ ó kún fún ẹ̀yìn púpọ̀, ìṣẹ̀mí rẹ̀ ó kún fún àpọ́nlé púpọ̀, ìṣẹ̀mí rẹ̀ ó kún fún tó ṣe wípé ó má lè gbàgbé lópin ìgbà tá a bá ti ń ṣe kí ni o, tá a bá ń rántí àwọn tí wọ́n bá nábì lò gbà sallallahu alayhi wa alihi wa sallam. Afáwa Sa'id ibn Zaid, kóníyà rẹ̀ arínú wọn tí wọ́n ní Abu Zaid náà máa ń pè, àmọ́ èyí tó ń rin ilẹ̀ jùlọ òun ni wípé Abul A'war òun náà máa ń pè afáwa Sa'id, Abul A'waru òun náà máa ń pè afáwa Sa'id. Ẹ wá rí bó lọ́lọ́run ọba ṣe dáa, kí ni nature tí Sa'id tó wà lé lórí? Nature rẹ̀ òun ni wípé ẹ̀dá tọ́lọ́run ọba bá dá òun ni pé káànà Ádámà, ó jẹ́ nìkan tó ṣe wípé kò funfun, kì í ṣe èèyàn funfun, èèyàn tó ṣe wípé afẹ́ lè sọ pé kò pupa rẹ̀, ó fẹ́ ó fì sí dúdú díẹ̀ ni, kì í ṣe èèyàn dúdú bá náà, but asmaru ni. Tó bákan náà nínú nature rẹ̀ òun ni wípé káànà tawila, èèyàn gíga ni, èèyàn gíga ni Zaid. Tó tá a bá sì gbàgbé ńgbà tá à ń sọ̀rọ̀ Umar níjó ní tá à ń sọ̀rọ̀ nípa nature rẹ̀, a sọ pé èèyàn kan tó ga, tó huge, tó fìrìn gbọ̀n òun ni. Léyìí tó túmọ̀ sí wípé fámílì àwọn Banu Adi, fámílì àwọn Umar, wọ́n ṣe máa ń rí nílé wọn nìyẹn, èèyàn gíga ni wọ́n, wọ́n máa ń gùn, wọ́n máa ń fìrìn gbọ̀n dáadáa. So pẹ̀lú jẹ́ pé àfọwà Sa'id ibn Zayd radiyallahu anhu, èèyàn gíga lòun náà tó náà fìrìn gbọ̀n dáadáa, gẹ́gẹ́ bá ṣe máa ń rí ní fámílì wọn radiyallahu ta'ala anhu. Bákan náà nù nature rẹ̀ ni wípé kana ash'ar, ó jẹ́ nìkan tí tó nírun, irun òun náà pọ̀ gẹ́gẹ́ bí irun ọ̀pọ̀lọpọ̀ àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn onímọ̀ tí wọ́n máa ń sábà sọ nípa Sa'id ibn Zayd, ìtàn rẹ̀, ọ̀rọ̀ bàbá rẹ̀ ló fi máa ń gbajúmọ̀ púpọ̀ jù. Bàbá tó bí tí ń ṣe Zayd ibn Amru ibn Nufayl ibn Abdul Uzza al-Adawi. So Zaidu nínú àwọn tí wọ́n jẹ́ àwọn Hunafa lásìkò jahiliya ni, nínú àwọn Quraish, nínú àwọn fámìlì Quraish, tó ṣe wípé òun ò bá wọn jẹ́sìn fòṣà, òun ò bá wọn ṣe bọ́, kò rọ́ kiri ká àwọn tí wọ́n máa ń rọ́ kiri ká, àwọn tó máa ń forí balẹ̀ fún lẹ́yìn Ọlọ́run ọba, òun ò bá wọn débẹ̀ lásìkò yẹn. Òun wà lórí ẹ̀sìn Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Kódà ó gbìyànjú débi wípé ó ń wá ẹ̀sìn wo lórí ilẹ̀ tó jọ ẹ̀sìn Ànábì Ibrahim tó ń lè máa ṣe lásìkò tí ẹ̀yẹn Zaid, bàbá tó bí Sa'id radiyallahu ta'ala, débi pé ó di ìdí tìtorí ẹ̀ jáde lọ sí Sham. Ìlú Sham, ibi tí àwọn ahlul kitab sábà pọ̀ sí ni, àwọn tí wọ́n ń tọ́lọ̀ wọn bá fún tíra, àwọn Yahudi nàbí Nasara lásìkò yẹn. Ó ń try láti wá talẹ́ni tí ẹ̀sìn rẹ̀ jọ ẹ̀sìn Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Bó ṣe ń débẹ̀, ó béèrè lọ́wọ́ àwọn Yahudi, ẹ ṣàlàyé ẹ̀sìn tí yín fún mi. Tó gbàtán ṣàlàyé, ó rí pẹ́lẹ́ yóò jọ ẹ̀sìn Ànábì Ibrahim, ó fi lẹ̀. Ó béèrè lọ́wọ́ àwọn Nasara náà, ẹ ṣàlàyé ẹ̀sìn Ànábì Ibrahim fún mi, bó lẹ́yìn ṣe ń ṣe tiyín. Àwọn náà ṣàlàyé tí wọ́n ní, eléyìí yóò jọ ẹ̀sìn Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Ó fi ṣáàmúlẹ̀, kò ṣe kí ni, kò wá convince pẹ̀lú tó bá ń bẹ̀ pé tó bí mo ṣe ń wà mí náà ní màá wà mí. Olóbi jẹ́ pé ńgbà tó wà ní Mẹ́kà, wọ́n nígbà míì á jáde lọ sórí pápá, á tẹ́wọ́ sí sánmà pé tó Allahumma, ìrẹ́ Olúwa, ta'lamu annahu laysa ala dini Ibrahim siwa. Wọ́n náà mọ̀ pé kò sẹ́ni kankan tí ń bẹ lórí ilẹ̀ lásìkò tí mo exist yìí, kò sẹ́ni kankan tí ń bẹ lórí ẹ̀sìn Ànábì Ibrahim tó jù mí lọ. So àfàwà Zaid ibn Amr ibn Nufayl ibn Abdul Uzza al-Adawi al-Qurashi, kọ́lọ̀ kọ́mọ́ ṣàbá yọnu sí. So ẹni tá à ń sọ yìí, Zaid yìí, òun ló bí, òun ni baba Sa'id, òun ni baba Sa'id ibn Zaid. So àfàwà Zaid yìí, àwọn sàhábà máa ń béèrè lọ́wọ́ ànábì ń pa rẹ̀ pé, ah, bó lọ́rọ̀ tiẹ̀ ó ṣe jẹ́, torí òun ti kú lásìkò jahiliya, kò bá Islam, ànábì ò tí ì já ànábì Ọlọ́run tọ́lọ́run bá fi pè é sọ́dọ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó sọ fáwọn sàhábà pé, ah, Zaidu tẹ́ ń wò yẹn, yub'athu ummatan wahda, tọ́lọ́run ó bá gbé dìde, òun nìkan ní nation fúnra rẹ̀, òun nìkan, òun gan ó tó ní ìjọ fúnra rẹ̀, òun làlẹ́ ó mọ̀ fúnra rẹ̀. So Àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam wọ́n máa ń ṣàdúrà fún, wọ́n sì máa ń ṣe radiyallahu anhu. Ká tún lè mọ̀ pé èèyàn dáadáa ni, èèyàn ńlá lèèyàn tó bí Sa'id Zaid. Nínú àwọn tán máa ń takò àwọn Kùrẹ́ṣì lásìkò náà pé àà, irú kí wọ́n lẹ wá ń ṣe èyí, ń tẹ̀ ń ṣe èyí ò dáa. Yóò mọ̀ sọ fún wọn wípé bẹ́ẹ̀ ṣe ń pa ẹran sídìí òòṣà tẹ́ ń fi ń bọ òòṣà yìí, ẹran tẹ́ ń pa yìí, khalaqaha Allah, Ọlọ́run ọba ló dáa, wa anzala laha minas sama, Ọlọ́run ọba náà ní í ṣe ìjẹ́ mú fẹ́ràn tẹ́ ń pa yìí láti sánmà, Ọlọ́run ló ń ṣe ìjẹ́ mú fún láti sánmà. Wa ambata laha minal ard, Ọlọ́run ọba náà ló mú èso ẹ̀, ló mú irúgbìn jáde fẹ́ràn tẹ́ ń pa, òun ló mú un jáde fún tí ń jẹ lórí ilẹ̀. Tó kí wá ló dé tó ṣe wípé tadhbahunaha ala ghairi ismillah, tẹ́ ẹ bá wá pẹran náà, tẹ́ ẹ bá pa ẹ̀ tún ní dárúkọ orúkọ Ọlọ́run ọba sí i. Ní tí máa ń sọ fún wọn nù lásìkò jàhílíyà. But àwọn Kùrẹ́ṣì wọn yìí dá lóhùn, wọn gbà pé ìwọ nìkan kó dákun bára rẹ dá sọ́hùn, but òun nìkan ó maintain kí ni o, ó maintain stand yẹ lórí ẹni, lórí ìjọsìn fọlọ́run ọba subhanahu wa ta'ala lásìkò yẹn. Torí náà má jẹ́ kẹ́rù bà ọ́ tọ́lọ́run bá kẹ́ ọ pẹ̀lú ìmọ̀nà yá ní àsìkò láwùjọ tó wà, lágbègbè tó wà, èrè lọ́lọ́run ọba fi ẹ̀sìn Islam ló fi kẹ́ dáadáa ju àwọn ẹlòmíì lọ. Àgbọ́yé ẹ̀sìn Ọlọ́run ọba ṣàánú rẹ̀, ó jẹ́ kó o mọ̀ ọ́n, ó jẹ́ kó o máa rí lò gẹ́gẹ́ bọ́ ọ ṣe wà. Má bàkàn jẹ́, má fìlì bákan bákan. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ń tó pa lẹ́sẹ̀ kalẹ̀ fún ọlọ́dọ̀ rẹ̀ kì í ṣe kékeré. Òun ló fi jẹ́ wípé Islam ò bá a láyé, ó sì dẹni kíni o, ó dẹni ẹni ìkẹ́, ó dẹni ìyọ́nú, ó dẹni táwọn mùsùlùmí ń ṣàdúrà fún lẹ́yìn bẹ́ẹ̀. So ìdí tá a fi yà lọ bí ọ̀rọ̀ Zaid ibn Amr ibn Nufail ibn Abdul Uzza al-Qurashi al-Adawi, ìdí tá a fi lọ sí ọ̀dọ̀ rẹ̀ òun ni wípé bàbá ló, torí wípé tán bá ń sọ̀rọ̀ nípa Islam Sa'id ibn Zaid radiyallahu anhu, wọn kì í lè sọ ìdí kan pàtó pé ìdí. But n táwọn àfáà máa ń sọ pé n tó ṣe dé, n tó possible kó jẹ́ reason tó fi gba Islam, òun ni wípé ó súnmọ́ kó ti máa gbọ́rú n tó jọ tànẹ́bì lẹ́nu bàbá rẹ̀ nígbà tí bàbá rẹ̀ ń bẹ láyé. Yóò ti máa gbọ́ irú n tó jọ tànẹ́bì, n tànẹ́bì mú wà ní, yóò ti máa gbọ́ lẹ́nu bàbá rẹ̀, torí n tí bàbá rẹ̀ kú lé lórí òun lànẹ́bì sallallahu alaihi wasallam ló mú wá, ló tún wá continue fáwọn èèyàn. Torí ẹ̀ tẹ́ni eré bá bí yàn, wàláì dáadáa ní máa jẹ́ fún èèyàn náà. Téèyàn bá rẹ́ni eré bí yàn, oríire náà ní máa jẹ́ fún èèyàn. Àmọ́ téèyàn ò bá rẹ́ni eré bí yàn ń gbà míì, ó lè má jẹ́ kí ni o, ó lè má jẹ́ oríyìn fún èèyàn, kódà wọ́n lè má bẹnu àtẹ́lù yàn, kódà ó lè affect yàn gan. Téèyàn ò bá rẹ́ni eré bí yàn, ó lè ṣe kí ni o, ó lè kó ṣùtá bá ẹni tí ẹni tán bí. Bírò àwọn example tá tiẹ̀ lè mú wá lórí èèyàn, òun ni Bintu Abi Jahl, ọmọ Abu Jahali, khatabaha Ali ibn Abi Talib. Ali ibn Abi Talib ó fẹ́ fẹ́. Fatima ọmọ ànábì wa lọ sọ fún ànábì sallallahu alaihi wasallam pé abẹ́ ẹ̀rọ kọ mi, Bintu Abi Jahali mà ló mà fẹ́ fẹ́. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wallahi la tajtami'u bintu rasulillahi sallallahu alaihi wasallam wa bintu aduwwillahi tahta rajulin wahid. Òun fọlọ́run ọba búra, ọmọ ọ̀tá Ọlọ́run yìí, òun àtọmọ òjíṣẹ́ Ọlọ́run ọba, ọmọ ọ̀tá Ọlọ́run ọba yìí àtọmọ òjíṣẹ́ Ọlọ́run, wọn lè papọ̀ lábẹ́ ọkùnrin kan náà. Tòun ti wí pé ẹni tán pè lọ́mọ ọ̀tá Ọlọ́run yìí mùsùlùmí lòun, àmọ́ ìjọ lórí ibú bàbá rẹ̀ ó kún nǹkan tó àfẹ́tì àti jẹ́ kí Ali ibn Abi Talib kó jẹ́ kó fẹ́. Torí ẹ̀ tíyàn bá ráwọn ẹni rẹ̀ bí yàn, ìmọ̀ wúlò fún èèyàn lọ́pọ̀lọpọ̀ ọgbà, èèyàn sì máa gba ẹ̀yìn, àwọn èèyàn sì máa kí bàbá àyàn kan yàn. Gẹ́gẹ́ bó jẹ́ pé tó wáyé pẹ́ ní ibi ló bí èèyàn nú àwọn tán dalẹ̀ rú àbá àwọn tí wọn ò ṣe dáadáa lórí ilẹ̀, tó n tí máa gbẹ̀yìn ẹ̀yọ́ ni wípé ní ọ̀rí ọmọ lágbájá, ọ̀rí bàbá tí máa da gbogbo àdúgbò rú tí è jẹ́ káwọn èèyàn sinmi, tí máa kára bí ajé elékuru, ọmọ rẹ̀ nílọ ọ̀hún òkè ẹ̀ tọ̀ nígbà tí bàbá bá rí bá ń bò lọ́mọ ó ṣe rí. So irú nǹkan báyẹn ó jẹ́ nǹkan tó ṣe kí ni o, nǹkan tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni àná. Afáwa Sa'id ibn Zayd radiyallahu ta'ala anhu, Ó jẹ́ mùsùlùmí, ìjẹ́ mùsùlùmí rẹ̀ tó gba Islam, nínú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ gba Islam ni ṣáájú ká Ànábì sallallahu alaihi wasallam kó tó bẹ̀rẹ̀ dáwà rẹ̀ ní Darul Arqam ibn Abil Arqam, ilé ibi tí Ànábì ti máa ń pàdé àwọn sàábé ní bòńkẹ́lẹ́ láti ṣe kíni, láti ṣàlàyé ẹ̀sìn Islam fún wọn. So àfọwọ́ Sa'id ibn Zayd nínú àwọn mùsùlùmí àkọ́kọ́ òun ló ṣe kíni o, òun ló wà, radiyallahu ta'ala anhu wa arda. Nígbà tóun náà gba Islam, tóun náà face challenges lọ́nà kan àbí kejì, àbí kò face? Gẹ́gẹ́ bá gbogbo wa ṣe mọ̀ pé ìṣesí àwọn mùsùlùmí àná, látara pé wọ́n gbé tuntun dé láàrin àwọn èèyàn wọn, eléyìí fa sábà bíi káwọn èèyàn wọn fìyà jẹ wọ́n lákọ̀ọ́kọ́ gbà, torí wípé gbogbo ohun tó bá ti jẹ́ tuntun táwọn èèyàn bá mọ̀, wọ́n bá sọ̀tá ni, wọ́n sì ní welcome ẹ̀. Eléyìí ó fa kí àwọn mùsùlùmí rí ṣùtá tó pọ̀ lọ́dọ̀ àwọn Quraysh lásìkò náà. Ẹ wá rí àfàwà Sa'id ibn Zayd lásìkò náà, òun náà kò ṣùtá lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Tán bá bí wá pé ta lẹni tó threaten Sa'id ibn Zayd radiyallahu anhu lásìkò yẹn, ẹni tó threaten ẹ̀, tó ń fìyà jẹ torí pé ó gba mùsùlùmí, torí pé ó di Islam, torí pé ó di mùsùlùmí, torí pé ó gba Islam gbọ́, òun ni àfàwà Umar ibn al-Khattab radiyallahu ta'ala. Umar ibn al-Khattab, òun ní fìyà jẹ, òun ní fìyà jẹ Umar ibn al-Khattab. Àfàwà Sa'id ibn Zayd, riwaya yẹn bẹnu Bukhari, ó ní inna ibn al-Khattab la muthiqi. Lásìkò tí mo fi di mùsùlùmí, ntí Umar ọmọ Khattab máa ń ṣe ni pé ìmọ̀ dè mí mọ́lẹ̀, yóò dè mí mọ́lẹ̀ báyìí, kò ní fún mi lóúnjẹ, kò ní fún mi ní nǹkan kan, yóò wá máa fìyà jẹ mí. Lásìkò kí ni o? Lásìkò tí ó gba Islam, Umar ó so mọ́lẹ̀, yóò wá máa fìyà jẹ torí fámìlì rẹ̀ ni. Lásìkò náà Umaru ló wà ń pò lórí ẹbí tòun ti bó ṣe kéré tó yẹn, torí pé ó lẹ́nu láàrin àwọn èèyàn rẹ̀. Àwọn Kùrẹ́ṣì sì máa ṣe kí ni o, wọ́n máa tì síwájú. So Umaru ní fìyà jẹ Sa'id ibn Zayd, táwọn méjèèjì ti dọ́mọ àlùjánnà lẹ́nìí, kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí gbogbo wọn. Ẹ̀rí gbogbo ń tá a bá ń kàn ní ọ̀dọ̀ àwọn tán bá ń bá ẹ̀sìn ànábì ṣọ̀tá, àwọn tán bá súnà ṣọ̀tá, àwọn tí wọn ò sin lọ́hùn, ẹ má jẹ́ abanújẹ́ púpọ̀. Ó ṣeé ṣe kó ṣe pé àwọn náà lápadà rẹ̀ lápadà dọ́mọ ìyá jù. Ó ṣeé ṣe kó ṣe pé wọ́n tún padà tún ṣe jù wá lọ gan. Irú example ńlá lórí rẹ̀ òun lélẹ́yìí. So ńgbà tí Sa'id ibn Zayd, ńgbà tó gba Islam, Umar ọmọ Khattab ní fìyà jẹ, yóò dé mọ́lẹ̀, yóò máa lù ìyìn ní fi ọ́lẹ̀ àfi tó bá ṣe kí ni o, àfi tó bá tó fi ẹ̀sìn Muhammad lẹ̀. So afọwà Sa'id ibn Zayd radiyallahu anhu kò fẹ̀sìn anabi ilẹ̀ sallallahu alayhi wa sallam, ó wà, ó ṣẹ́kù lẹ́ni tó ṣe kí ni o, ẹni tó dúró digbidigbi. Gbà tí Umar wá gba Islam tán, ló bá kéde pé tó Sa'id, gbogbo yín ẹ wá, gbogbo ẹ̀yin tí mo nà lánàá lórí pé mo gba Islam, ó yá, ìyìn fẹ́ gbẹ̀sẹ̀, kí kálukú yín kó wá, kó wá máa ṣe kí ni o, kó wá máa lu tiẹ̀ padà, radiyallahu ta'ala. Ó yá, ẹ wá máa lù mí. Sa'idu, ó yá, gbogbo yín ẹ wá, ẹ wá máa ṣe kí ni o, ẹ wá máa lù mí, kí kálukú máa lu, kí kálukú mẹ́gbàá kó máa lù mí bí mo ṣe lù lẹ́yìn ọjọ́ kìíní àná, radiyallahu ta'ala anhu. So kọ́lọ́n kó mọ́ ṣàbà kẹ́ gbogbo wọn, èèyàn dáadáa ni gbogbo wọn. So Umaru ló threaten rẹ̀ lásìkò jahiliya, àmọ́ nínú àṣẹ Ọlọ́run ọba àti nínú mọ̀fẹ́ Ọlọ́run, kò fi kí ni o, kò fi Islam lẹ̀, kò sì fi nǹkan míì, kò fi jàrọ̀ rẹ̀ tó fi lọ pàdé Ọlọ́run. Tó báyìí ni Islam àfọwà Sa'id ibn Zayd radiyallahu ta'ala anhu. Lẹ́yìn yẹn, Sa'id ibn Zayd nínú àwọn mùsùlùmí tí wọ́n ṣe hijira lọ sí ìlú Madina ni. Hijira rẹ̀ sì dáa púpọ̀. Ìgbà tó sì dé Madina, Anabi sallallahu alayhi wa sallam ó sàsopọ̀ láàrin òun àti Rafi' ibn Malik az-Zuraqi. Rafi' ibn Malik az-Zuraqi, òun là nábì sọ́ọ́dọ̀ ọmọ ìyá rẹ̀. Àwọn náà jọ gbé nílùú Madina, lọ́jọ́ ń ṣe kí ni o, lọ́jọ́ ń lo ìlú ọmọ ìyá láti jẹ́ kí ìgbé kó rọrùn fún wa àti láti fi mọ àwùjọ Islam tí ó ṣe kí ni o, tí ó sọ lídìí dáadáa lásìkò náà. Tọ́ afọwọ́ Sa'id ibn Zayd, gbogbo ogun pátápátá ló jà pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Tó bá ní anabi bá wọn kèfèrí jà, anabi bá wọn kèfèrí jà, òun náà ṣe kí ni o, ó partake inú ogun yẹn. Àfọgùn ẹ̀yà kan péré, ogun ẹ̀yà kan péré. Ogun tí ó sì jà òun ni Gazwatun Badr, ogun Badiru. Kí ló fà á tí ò fi jagun? Àwọn àfa, ìdí méjì ni wọ́n mú wá lórí ẹ̀. Ìdí alákọ̀ọ́kọ́, wọ́n ní anabi sallallahu alaihi wasallam, wọ́n ló ń rán òun àti Talha ibn Ubaydillah, wọ́n lá anabi rán òun àti Talha láti lọ tírèsì àwọn èrò Quraysh, kọ́fìlà Quraysh.
Táwọn mùsùlùmí tán fẹ́ trace lọ láti lọ gba tí nǹkan ń gbé bọ̀ láti Sham, kó bá lè jẹ́ ní táwọn náà ó gbẹ́sẹ̀ lé, torí pé tòsí Madina náà fẹ́ gbà kọjá, káwọn bá lè kó bá lè jẹ́ ní táwọn náà ó gbẹ́sẹ̀ lé láti fi jàrọ̀ nǹkan ní àwọn mùsùlùmí tí àwọn kèfèrí tí wọ́n gbẹ́sẹ̀ lé nílùú Mẹ́kà ní tìtàbòsí. So wọ́n lá Ànábì sallallahu alaihi wasallam báwọn irú Kùrẹ́ṣì yẹn, kọ́fílà yẹn bó ṣe escape, Ànábì wá rán Zaid, Sa'id ibn Zaid àti Talha ibn Ubaidillah, ó ní kán lọ ṣe kí ni ò, kán lọ wò wá, kán lọ trace kọ́fílà Abu Sufyan wá, kọ́lọ̀ kọ́ mọ́ṣàbà yọnu sí wọn. Wọ́n nígbà tí wọ́n èdè wọ́n ti parí ogun. Àwọn kan nídìí alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìdí ẹlẹ́ẹ̀kejì, arínà onímọ̀ wọn ní Sa'id ibn Zaid ibn Amru ibn Nufayl, wọ́n lóhun lásìkò yẹn ó lọ ṣe bísínẹ́sì, òun bá bísínẹ́sì tiẹ̀ lọ ni, ó lọ sí Sham. So Sham tóun lọ yẹn, òun lọ ṣe bísínẹ́sì. So gbàtí èdè wọ́n ti jagun Bádìrù tán. Nínú rìwáyà méjèèjì táwọn afáà máa fi ń rinlẹ̀ pé sábàbí tí àfáà wa Sa'id ibn Zaid tí ò fi partake inú ogun Bádìrù nìyẹn. Àmọ́ gbogbo ẹ̀ pátápátá, nígbà tó dé, ó béèrè lọ́wọ́ Ànábì sallallahu alayhi wa sallam pẹ̀tọ̀ nǹkan ogun sẹ́yìn ní fáwa náà ni. Ànábì bá nítọ̀, Ànábì náà bá fún òun náà ní nǹkan ogun Bádìrù àkọ́kọ́ nìyẹn. Ó tún wá sọ wípé wà á jírí ya Rasulallah, ṣé mi náà ò ní gbalada ni? Àìsí ń lè mi ni, ṣé ìyìn ní gbalada ni? Ànábì sallallahu alaihi wasallam sọ pé wà á jùrùk, ìwọ náà ó gbalada. Torí ẹ̀ wọ́n máa ń ka àfáwà Sa'id ibn Zayd nínú àwọn Badriyun, nínú àwọn tán jagun Bádìrù, tòun ti pé kò partake. Látara ọ̀rọ̀ yìí, al-Imam al-Hafiz ibn Abdul Barr wọ́n ka àfáwà Sa'id ibn Zayd nínú àwọn Badriyun, al-Hafiz al-Dhahabi wọ́n ka nínú àwọn Badriyun, al-Hafiz ibn al-Athir nínú tírà àwọn Usud al-Ghaba wọ́n ka àfáwà Sa'id ibn Zubair, wọ́n kà kún àwọn tí wọ́n wà nínú àwọn Badriyun radiyallahu ta'ala anhu. Àfáwà Sa'id ibn Zubair, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọnu sí, nínú àwọn ohun tó ṣe fún ẹ̀sìn tí Ìsìláàmù yìí gbàgbé, òun ni wípé ó kún àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún wa, ó kún gbogbo wọn lọ́wọ́ láti ṣèjọba wọn lẹ́yìn ikú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó kún Siddiq lọ́wọ́, ó kún Umaru lọ́wọ́ radiyallahu ta'ala anhu. Àsìkò tí Umaru lẹ́yìn tó jẹ́ ọmọ ọmọ ọ̀nkù rẹ̀, Umaru jẹ́ bí ọmọ ọ̀nkù sí Sa'id ibn Zayd radiyallahu ta'ala anhu. Àsìkò Umar ni wọ́n jagun kan tí wọ́n ń pè ní ogun Yarmouk. Ogun Yarmouk yìí, ogun táwọn mùsùlùmí báwọn ará Róòmù jà ní, ogun ńláńlá ni nínú ìtàn. Tẹ́ ẹ bá ń kàtà báwọn mùsùlùmí jà lórí ilẹ̀, ogun Yarmouk ogun ńláńlá ni. Tó ogun yìí, àfáwà Sa'id ibn Zayd nínú àwọn tán fakọyọ púpọ̀ tí wọ́n bá àwọn ọ̀tá Ọlọ́run ọba jà, tí wọ́n sì ṣe kíni o, tí wọ́n sì ṣe wọ́n báṣubàṣu púpọ̀ ní ìtàn ṣàfilọ́lẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn ogun kan wà tó máa ń pè ní Ajnadi, nínú àwọn ogun tí Khalid jà ní, nínú àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àfáwà Khalid ibn al-Walid radiyallahu anhu, àfáwà Sa'id ibn Zayd òun náà wà ń bẹ̀. So tó ṣe wípé òun ní òun ló ojú ogun yẹn, ráàyè Sa'id, opinion Sa'id ibn Zayd, òun ni Khalid lò tó fi ṣe kí ni o, tó fi wí ní bàtù yẹn. So àfáwà Sa'id ibn Zayd, tọ́mọ́níkà máa sọ personality rẹ̀, èèyàn ńlá ni nínú ìtàn. Àmọ́ tá fọwọ́ Umar ibn al-Khattab, ńgbà tí ó kú, ńgbà tí ó kú lórí ilẹ̀, so ó sàsọ́ọ́lẹ̀ pé àwọn mẹ́fà kan lè jẹ khalifa lẹ́yìn tóun bá lọ tán. Kò sí Sa'id ibn Zayd nínú wọn, kò sí Sa'id ibn Zayd nínú wọn. Àlàyé táwọn onímọ̀ máa ṣe ni wípé Sa'id ibn Zayd òun náà wọ́ ti kó wà láàárín wọn, àmọ́ Zayd ní tó máa ń sọ ni wípé hasbu bani Adiyi rajulun wahid. Ó ti tó tọ́lọ́wọ́n bá tiẹ̀ ṣèṣirò àwọn fámìlì wa, ó ti tó kó ṣe pé Umaru nìkan ní Ọlọ́wọ́n bó ṣèṣirò, ó tó kó ṣe pé Umaru nìkan lọ́wọ́n bó ṣèṣirò. Àmọ́ ká tún wá mẹ́lòmíì náà fámìlì mi kóun náà wá jẹ́ olórí àwọn mùsùlùmí, tọ́lọ́wọ́n bó tún wá ṣèṣirò, yóò wá ṣèṣirò rẹ̀ lórí gbogbo àwọn tó darí pátápátá. Hasbu bani Adi wà fi riwaya hasbu bani al-Khattab rajulun wahid. Ó tó kọ́lọ́wọ́n kó ṣe pé ẹnìkan péré lọ́wọ́n bó ṣèṣirò nù wọn. Wọ́n nítorí reason yìí, torí ẹ̀ ni Umaru ṣe nominate ẹ̀ pé kóun náà wà nù àwọn tí ashabu shura tí wọ́n lè jẹ khalifa lẹ́yìn ìgbà tí àfọwọ́ Umaru tó lọ. Torí pé Umaru nínú pọ́lísì rẹ̀ lásìkò ìjọba rẹ̀, gbogbo àwọn tó bá jẹ́ fámìlì rẹ̀ kò lò wọ́n.
Gbogbo àwọn tó jẹ́ fámìlì rẹ̀, tó jẹ́ èèyàn rẹ̀, kò lò wọ́n láti lè fi ti ìrújú pé ẹ torí pé jẹ́ máa ń kú rẹ̀ náà ni, torí pé jẹ́ fámìlì náà ni. Irú èyí tó ṣẹlẹ̀ sí àfọwà Uthman, torí àfọwà Uthman nígbà táwọn jẹ létà wọn, àwọn kó àwọn èèyàn wọn tí wọ́n kájú ẹ̀, àwọn fámìlì rẹ̀ tó mọ̀ pé wọ́n lè dipò mú, ó fi wọ́n sípò. So irú Uthman pọ́lísì tiẹ̀ ni. Àmọ́ àfọwà Umar ibn al-Khattab pọ́lísì tiẹ̀ òní pé kí ni o, ẹni tó bá ti jẹ́ fámìlì mi nílò. Òun ló fà tí ò fi nominate àfọwà Sa'id ibn Zayd. Wà ilá pẹ̀lú ìfẹnukò àwọn sọ̀hábà ní wípé Sa'id ibn Zayd òun náà wọ́ tí kò jẹ́ olórí àwọn mùsùlùmí, gẹ́gẹ́ bá ṣe nominate Sa'ad ibn Abi Waqqas, gẹ́gẹ́ bá ṣe nominate Zubair, gẹ́gẹ́ bá ṣe nominate Talha, gẹ́gẹ́ bá ṣe nominate Abdurrahman ibn Auf, gẹ́gẹ́ bá ṣe nominate àfọwà Ali, gẹ́gẹ́ bá ṣe nominate àfọwà Uthman ibn Affan radiyallahu ta'ala anhu. Àfọwà Sa'id ibn Zayd, kọ́lọ́n kó bá yọ́nú sí, Ọlọ́run ọba kẹ́ ó kẹ́ púpọ̀ débi wípé nínú àwọn tọ́lọ́run ọba máa gbàdúrà wọn ni tán bá ilé ṣàdúrà báyìí, Ọlọ́run ọba gbà. Nínú àwọn wòlíì Ọlọ́run tán hẹ́rì mọ́, gbogbo àwọn sábẹ́ ànábì ni wòlíì Ọlọ́run. Nínú àwọn tán títí wọ́n tún wá lékè ńkà, irú ń tá a sọ nípa àfọwà Sáàdù lánàá, òun náà nírú quality yẹn lára. Ọlọ́run ọba máa gbàdúrà rẹ̀ gan. Tó bá ṣépè fún yàn tó ń tọ̀ ń bà, tó bá sì ṣàdúrà fún yàn tó ń tọ̀ ń kú oríire, radiyallahu ta'ala anhu. Ó ṣẹlẹ̀ nígbà kan láyé Marwan ibn al-Hakam, ìkànnú àwọn olórí àwọn Banu Umayya, nínú àwọn tán jẹ́ olórí fáwọn mùsùlùmí nínú ìtàn tó Marwan ibn al-Hakam yìí, ó jẹ́ nìkan, ó jó lórí gbogbo àmà. Lásìkò rẹ̀ wọ́n máa ń pe arábìnrin kan ní Arwa bintu Uwais. Arwa bintu Uwais. Arwa bintu Uwais yìí, òun ló lọ rìpọ́ọ̀tù Sa'id ibn Zayd fún Marwan ibn al-Hakam pẹ̀tọ́ Sa'id ibn Zayd ó jílẹ̀ mi bù. Ẹ̀mọ̀tá pín plọ́ọ̀tù, èmi ra plọ́ọ̀tì kan, ìwọ ra plọ́ọ̀tì kan, kí ẹnìkan ra jí ibì kan bù níbi ọ̀dọ̀ tiẹ̀, bí akọ́ ra jí bí a feet kan níbẹ̀. Òun ló lọ complain fún Marwan ibn al-Hakam pẹ̀tọ́ Sa'id ó jí ilẹ̀ mi o. Ó wá lọ rìpọ́ọ̀tì fún wa ní ká lọ pé Sa'id ibn Zayd wá. Gbàtàn pé Sa'id ibn Zayd wá pẹ̀tọ́ arábìnrin yìí fẹ̀sùn kàn yín pé jílẹ̀ òun bù. Ló wá ní à èmi jílẹ̀ bù, à ní tó bẹ́ẹ̀ láti ṣe kí ni o, láti jílẹ̀ òun lẹ́bù, lẹ́yìn ìgbà tí mo ti mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé man akhadha shay'an minal ardi min ghayri haqqihi, ẹni tó bá ilé gba ilẹ̀ ńlẹ̀ tí ò sínú ìwọ rẹ̀, tí ò sínú ẹ̀tọ́ rẹ̀, tó bá ilé gba ilẹ̀ ńlẹ̀, tuwwiqahu ila sab'i ardin, tó bá jẹ́ òǹgẹ̀dẹ̀ àlùkìyámà, wọ́n ó lù ú ní lílù tẹ́lẹ̀ pé yóò wọlé ilẹ̀ méjèèje, tó yẹ pé Jahannama, pé ilẹ̀ keje ní Jahannama wà, wọ́n lù wọ́n pọ́níṣẹ̀ dénú ilẹ̀ méjèèje ni, radiyallahu ta'ala anhu. Nígbà tí mo ti gbọ́ tà nẹ́bí sọ tó sọ yìí, lèmi ó tún wá jí ilẹ̀ ńlẹ̀ bù. Marwan ibn al-Hakam wa ní pẹ̀lú èyí tó sọ yìí, la as'aluka ba'da hadha an bayyina, yìí nídìí kí n túbọ̀ nǹkan mi mọ̀, èyí tó sọ náà ti tó. Ló bá ní kómìnrin máa lọ pé irọ́ ló pamọ́ Sa'id. Sa'id wá sọ wípé Allahumma in kanat kadhiba, Ọlọ́run tó bá ṣe parábìnrin yìí, tó bá ṣe kó parọ́ mọ́ mi ni, fa a'mi basaraha, ìrẹ́ Ọlọ́run bá ń fọ́ lójú. Tó bá yẹ kó parọ́ mọ́ mi ni, bá ń fọ́ lójú. Waqtulha fi ardiha, ilẹ̀ rẹ̀ ń gan, orí ilẹ̀ tó ní mo gbà ń, sẹ́ńtà àbí tó ní mo gbà ń, ibẹ̀ ní kọ́ Ọlọ́run bá ń pa sí. Alimam Abu Nu'aym al-Asbahani nínú tírà àwọn Hilyatul Awliya, wọ́n rìpọ́tù ìṣẹ̀lẹ̀ yìí extensively. Wọ́n ní pẹ̀lú àdúà èpè tí Sa'id ibn Zayd tó ṣẹ́ fárábìnrin yìí, wọ́n ní tó àdúà èpè náà ṣẹ, kò pẹ́ kó jìnnà, ó fọ́ lójú. Déédéé bí tó ní Sa'id ibn Zayd gbà nínú ilẹ̀ òun, déédéé ibẹ̀ náà lọ́lọ́run bá pa á sí, ibẹ̀ náà ló kú sí. Ó wá padà hàn sí gbogbo àwọn aráàlú Madina pé arábìnrin yìí ṣe kí ni o, ó parọ́ mọ́ Ó parọ́ mọ́ Sa'id ni, ó parọ́ mọ́ Sa'id. Ọ̀rọ̀ rẹ̀ wá wọ́ọ̀sì débi wípé ó wá di òwe láàrin àwọn aráàlú Madina. Tán bá fẹ́ ṣépè fún yàn, tán bá fẹ́ ṣépè fún yàn, àbí tán bá fẹ́ sọ pé èèyàn fọ́jú, ni àdà a'ma min Arwa, àbí kán sọ pé a'amaka Allahu ama Arwa, wọ́n ní Ọlọ́run ó fọ́ lójú bó ṣe fọ́ Arwa lójú ń jò ní. Wọ́n máa fi ṣépè fún yàn pé wo, Ọlọ́run ó fọ́ ojú rẹ bó ṣe fọ́ Arwa, bó ṣe fọ́ lójú. Wa hadha kulluhu bisababi da'wati Sa'id ibn Zayd radiyallahu ta'ala. Gbogbo eléyìí láti pàṣẹ sábàbí àdúrà àbí èpè tí Sa'id tó ṣẹ́ fún yàn. Torí ẹ̀ a sọ fún wa lánàá pé ẹ jẹ́ á bẹ̀rù èpè ẹni tí yẹn bá ṣàbòsí fún. Èpè rẹ̀, Ọlọ́run máa ń ṣe kí ni o, Ọlọ́run máa ń gbà á o, ní máa ń rí bẹ́ẹ̀ o. Pàápàá jùlọ tó bá ṣe wípé òun tọ̀ ń bẹ nínú àwọn ẹ̀ṣà, nínú àwọn ẹni Ọlọ́run tó ṣe wípé wọn lè bẹ lọ́run kọ́lọ̀ mọ́ fún wọn, wọn lè bẹ lọ́run àfi kọ́lọ́run kó ṣe ń tán fẹ́ fún wọn. Ẹ jẹ́ á bẹ̀rù èpè wọn, ká má kọjá àlà sọ́dọ̀ wọn, ká má tẹ̀ kíni o, ká má tẹ́jú wọn mọ́lẹ̀. Ẹgbẹ́ báwọn yẹn ṣe wọ́n sọ, ká má tẹ́jú wọn mọ́lẹ̀, ká má ṣe tí ó dùn wọ́n lẹ́mìí tí wọ́n fi wá ronú pé àwọn ó ṣe pè fún yàn. Wọ́n bá ilé bú ẹ pẹ̀lú yàn, má ṣe wí náà ni ó ṣe kíni o, òun ní ó rí. So irú quality yìí, afáwọ̀ Sa'id ibn Zayd radiyallahu anhu, ó ní lára dáadáa táwọn èèyàn dẹ̀ ṣe kíni o, táwọn náà mọ̀. Afáwọ̀ Sa'id ibn Zayd ó ní ọlá tó pọ̀. Nínú ọlá rẹ̀, òun lè gbà wá tóun náà gbà wá, ẹgbà wá òun gangan ló rìpọ́tù ẹ̀. Ìwáyà mi ń bẹnu Ibn Majah, mi ń bẹnu Muslim, pé ó ní anabi sallallahu alayhi wa sallam asharatul ashir, anabi ni ẹni ìkẹwàá, anabi lẹni ìkẹwàá. Ó wá kà, ó kà Abubakar fil janna, Umar fil janna, Uthman fil janna, Ali fil janna, Zubair fil janna, Talha fil janna, Abu Ubaida fil janna, Sa'ad bin Abi Waqqas fil janna. Wọ́n wá bí pé ta lẹni ìkẹsàn, ẹ̀ kó sọ pé anabi lẹni ìkẹwàá, wọ́n ní ó ní ta lẹni ìkẹsàn. Ìwáyà eléyìí kò include Abdurrahman bin Auf, kò include Abdurrahman bin Auf radiyallahu anhu. Ó wá ní ana, èmi gangan lẹ́ni ìkẹwàá radiyallahu ta'ala anhu. Tó afáwa Zayd, Sa'id ibn Zayd radiyallahu ta'ala anhu, nínú nǹkan tí ó máa ń ṣe òun ni wípé ń bẹ ní Kúfà ńjọ́ kan ní Iraq. Àwọn ará Kúfà, àwọn ará Iraq, wọ́n ti yàyàkuyà tipẹ́tipẹ́. Téèyàn bá lọ sọ́dí ìtàn, ẹ rí i pé wọ́n máa ya kí ni o, wọ́n máa ya ìyàkuyà, ìyàkuyà gidi. Wọ́n burú gan. Àwọn ará Kúfà, àwọn ará Iraq, àwọn burú gan. Gbogbo àwọn tán bá jẹ́ èèyàn ńlá láàrin wọn náà máa ń fi iná kànàkà. So àfọwọ́ Sa'id ibn Zayd ń bẹ ní mọ́ṣáláṣí Kúfà ńjọ́ kan. Ìgbà tí wọ́n ń bẹ mọ́ṣáláṣí, ó wá gbọ́ tarákùnrin kan tó ń ṣépè fún àfáwà Ali, ó ń ṣépè fún àfáwà Ali. Ali yìí olórí ibú ni, kíní kan ní àwọn ṣí àánú ló wá ní àwọn kan náà sàbí ànábì náà sì ń bẹ nítòsí. Mughira bun Shu'ba, òun náà wà ní masjid, ó bá dájú kọ pé Mughira bun Shu'ba wọ́n ń bú, wọ́n sì ṣe kíni o, ó sì dákẹ́, òun wò náà. Ẹ̀yin tẹ́ ẹ̀kú náà sàbí ànábì wọ́n ń bú Ali, ẹ̀ sì dákẹ́ ń wò náà. Ànábì sọ, Sa'id ibn Zayd wa ni wàláhi inni sami'tu Rasulullahi sallallahu alaihi wasallam yaqul, mo gbọ́ tá ànábì sọ wípé Abubakar ọmọ àlùjánnà ni, Umar ọmọ àlùjánnà ni, Usman ọmọ àlùjánnà ni, Ali ọmọ àlùjánnà ni. Òun sì fọlọ́run ọba búra. Ẹnì kankan jihadu tẹ́nì kankan náà sàbí ànábì sallallahu alaihi wasallam tó jà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, jihadu tẹ́nì kankan náà sàbí ànábì tó bá ànábì jà, ẹ̀yà kan tó bá jà, tó ṣe kí ni o, tó kún ànábì lọ́wọ́, tọ́jọ́ jagun sójú ọ̀nà Ọlọ́run, ó lóore ju gbogbo ìgbésí ayé gbogbo yín lọ. Àfáwà Sa'id bin Zayd, òun ló ṣe kí ni, òun ló dìfẹ́ǹdì Ali nígbà táwọn èèyàn ń ṣe kí ni o, tí wọ́n ń bú ní àsìkò nílùú Kúfà nígbà náà lọ. So àfáwà Sa'id bin Zayd ọmọ àlìjẹ́nà ni, ẹni eré ni. Àwọn sàábì ànábì sì mà pa ànábì sallallahu alaihi wasallam ìmọ̀ gbọ́lá fún, ìmọ̀ tì síwájú, ó sì jẹ́ ní tá ànábì máa ẹni ìyọnu ni nínú àwọn tí wọ́n ṣe kí ni o, nínú àwọn tí wọ́n ṣe bay'atu Ridwan ni, léyìí tí ànábì sallallahu alaihi wasallam ó sọ wípé Ọlọ́run bá ti foríjì gbogbo àwọn tó ṣe kí ni o, tí wọ́n ṣe bay'atu Ridwan. Ọlọ́run bá ti foríjì gbogbo àwọn tó ṣe bay'atu Ridwan, ọmọ àlìjẹ́nà ni. So fọwọ́ Sa'id bin Zayd, òun náà wà nínú wọn. Ọlọ́run mọ́sàbà àṣàlékún kí àti ìgẹ̀ fún wa. Afọwọ́ Sa'id bin Zayd lásìkò Tí fìtínà ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà, nínú quality rẹ̀ náà ni pé òun náà ò dá sí fìtínà, kò bá wọn fa wàhálà, kò bá wọn fa wàhálà, jẹ́jẹ́ rẹ̀ ló lọ. Ààyè kan nílùú Madina wọ́n pè ní Aqiq, ìta Madina ni wọ́n rọra dá lọ dá dúró síbẹ̀, ó sì rọra ń sin lọ́wọ́n ọba jẹ́jẹ́, kò bá wọn dá sí wàhálà tí ń lọ láàrin wọn, kò bá wọn yọ̀dà against mùsùlùmí. Kọ́lọ́n kó mọ́ṣábà yọnu sí. So ní ọdún 51, àwọn kan ní 52 lẹ́yìn hijira, òun làfà wa Sa'id ibn Zayd òun ló kú, kọ́lọ́n kó mọ́ṣábà yọnu sí. Lásìkò yìí, àfà wa Sa'id ibn Zayd ó ti lò bí ọmọ ọdún 70, àwọn kan ní 75 years ni ó lò láyé, kọ́lọ́n kó mọ́ṣábà yọnu sí. Àfà wa Sa'id ibn Zayd ẹni ńlá ni, ìkẹwàá nínú àwọn tí wọ́n gba certificate àlùjánnà látàyè gẹ́gẹ́ bá ṣe sọ ni. Ó sì ṣẹ̀ṣẹ̀ mí ẹni tí ìtàn ò lè gbàgbé, ẹni tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó yẹnu sí, tó sì gbà lẹ́rú, òní àfọwọ́ Sa'id ibn Zayd. Ibi tó kú sí ni wọ́n gbé lọ sí inú Madina ní Baqi, wọ́n kírun sí ní mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam, wọ́n sì sin sí Baqi. Baqi tí ìtẹ́ tí ń bẹ lẹ́yìn Masjidu Nabawi tí gbogbo wa mọ̀ ní, ibẹ̀ ni wọ́n sin Sa'id ibn Zayd sí. Kódà tá a bá mọ̀ àwọn tí wọ́n bá mọ̀ ń pa ìtẹ́ ní dáadáa, wọ́n lè sọ fún wa pé ibi báyìí sàárè Sa'id ibn Zayd. Kọ́lọ̀ kọ́ mọ́ṣábà yọ́nú sí wọn, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọn, ṣàlékún kí àti gẹ̀ fún wọn lálùkìyámà. Wọ́n ṣàá ṣe rọrùn fáwọn náà láti mọ̀ wò wọ́n kọ́ṣe, kó jẹ́ àmọ́ tẹ orí pa wọn, kó jẹ́ àmọ́ wò ká mọ̀ wò gbogbo bọ́n ṣe lo ìgbésí ayé wọn, káwa náà lè dẹni eré, ká lè dẹni ìgẹ̀. Warda Allahumma an sadatina Abi Bakr wa Umar wa Uthman wa Ali wa Sa'id ibn Zayd wa an sahabati ajma'in wa an tabi'in wa tabi'ihim bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.